Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o, ẹ má dọdẹ rẹ̀ mọ́ o, agbẹnusọ ló máa jẹ́ o. Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o, ẹ má dọdẹ rẹ̀ mọ́ o, agbẹnusọ ló máa jẹ́ o. Ìjọba balẹ̀ ẹ̀jẹ̀ o, olè olè. Ìjọba jalè, wọ́n pànìyàn. Ìjọba wọlé rẹ̀ lóru. Ẹni tẹ́ kò ní kájò sílẹ̀ o. Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o, ẹ má dọdẹ rẹ̀ mọ́ o, agbẹnusọ ló máa jẹ́ o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Mo tún kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé pẹ̀kú dédé àkókò yìí. Ṣe rántí orin òun nígbà tí wọ́n wọlé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ náà ni yóò mọ́ délé gbogbo wa. Good morning, ladies and gentlemen. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Yorùbá kì í mọ yìí tiwọn, bó bá bọ́ sọnù wọn máa sáré ká. Ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bódò wọn o. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Yẹ́mẹ̀yẹ́mẹ̀ yẹ́mẹ̀ gbẹ́kẹ̀.
Ọ̀rọ̀ tó fẹ́ dìde kọ́.
Ẹkùn olókèrèwé jérò.
Kábíyèsí rẹ o.
Ọ̀tọ̀ bọ́lé famayọ. Òrò.
Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ òmòkè gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ṣé ìbínú pọ̀sà jímúná ìjọ tó bá kani lára làádì kó kójó. Ẹ sáà rántí orin yẹn, ẹ sì rántí ìgbà tí mo gbé jáde lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni. Ìgbòho máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun, kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Ìgbòho máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun, kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Omíyalé àbúrò mi ó mà ga, Pa o, ẹsẹ̀ ó sí nínú kàfẹ́ràn ìlú ẹni. Ẹni tó dá èyí wò kò ní jèrè o. Kó má mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí. Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Ọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o.
Ọ̀sán gangan ni kánnakánná hàn. Láì.
Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹjọ́ lórúkọ mi. Òdú kìí ṣàìmọ̀ fólókó. Ẹ mọ̀ wípé bí ọ̀bá nídìí obìnrin kìí jẹ́ kúmólú. Ẹ̀kún ní bákun wá lọ́dọ̀ tèmi, bí ọ̀bá nídìí ẹ̀ kìí dédé rí mi lórí ìwòran yín. Oh well, ẹ jẹ́ kí n sáré fún ẹnìkan lésì ń bí mi ò kí ń sábà wo comment. Princess Fadéjáde Sọlá ó ní, "Awikonko, staging a show cannot help you guys. You need to take action, not coming on here to stage a show so that you guys can get monetized. That is silly and stupid comment." Ọ̀rọ̀ òpònú ni lẹ́nu òpònú, ẹni tí ò ní làákàyè, ẹni tí ò lọ́pọlọ, ẹni tí ò follow ìṣẹ̀lẹ̀ tí ń lọ. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, amòkùnmẹ́kọ̀ọ́ tí ń sọ̀rọ̀ yìí, lóòótọ́ lèèyàn lè criticize èèyàn, lóòótọ́ lèèyàn lè comment lórí anything, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ comment, ó máa wà fair enough pé kí ni n tó ń fẹ́ kọ yìí tàbí tó ń fẹ́ sọ yìí, ṣé kò ní damage ẹnìkan? It's like báwa náà ṣe ń risk life wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation kò nítumọ̀ sáwọn èèyàn kan, because láti sọ wípé kẹ́ ẹ lè get monetized, bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àárọ̀ àtọ̀sán àtalẹ́ ló yẹ kí n máa wá sórí afẹ́fẹ́, because àtàárọ̀ àtọ̀sán àtalẹ́ tí n bá wá sórí afẹ́fẹ́, kò sílẹ̀ tí n ò lọ́rọ̀ tí mo fẹ́ sọ ń bẹ̀. Does it mean wípé béèyàn bá inform àwọn èèyàn lú ẹ̀? Does it mean béèyàn bá ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn rẹ̀? Does it mean wípé owó ní ń wá? And again, Yorùbá ní ibi tá a ti wẹ̀ láti romi ara, ibi tí èèyàn bá ti ṣe ní ti jẹ. Èwo ni alákọ̀ọ́rí yín san salary fún láàrin wa? Ohun tá a bá ti ṣe òun ni kẹ́ ẹ jẹ́ kó tẹ́ yín lọ́rùn. Bí n bá wá sóde, ẹnìkan kò ní fọlọ́pàá mú mi, ṣùgbọ́n tí n bá wá sóde, kì í ṣe tìtorí tí ẹlẹ́mìí ṣe wá sóde, torí ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni. Kò dẹ̀ sí ẹni tí yóò sọ wípé mi ò gbìyànjú lórí ọ̀rọ̀ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Kò sẹ́ni tí yóò sọ wípé ìhà tá a kọ sí ìhà tí ò dáa ni. Ṣùgbọ́n ibi tí wọ́n gbé Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí kì í ṣe ibi tá a lè fi láká lọ. Kò rọrùn fún gbogbo wa, especially àwa tó wà tó dàbí ẹni wípé wọ́n ń fojú ẹ̀gbẹ́ kan wò, wọ́n ń sọ, wọ́n ń wo ìṣiṣẹ́ wa. So Princess Fadé Jáde Sọlá, ṣe Fadé Jáde Sọlá lóòótọ́? Bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ irú ọ̀rọ̀ tẹ́ bá máa sọ lórí péjì ọ̀dọ̀ mi. Èmi ò kí ń bùyàn ń bí mi dẹ̀ kí ń ṣépè fún àwọn olólùfẹ́ mi tàbí àwọn viewers mi, ṣùgbọ́n mi ò ní accept any insult, either directly or indirectly, torí pé jẹ́jẹ́ mi ni mo lọ, jẹ́jẹ́ mi ni mo sì ń ṣe nǹkan mi. I am not doing it because of you or because of them. I am doing it because of my blood brother, Chief Sunday Igboho. So tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ ẹ sọ, kẹ́ ẹ mèṣẹ́ ọ̀nù. Ìwọ tó ní your heart bleed, bleed for him, why can't you come out or why can't you go to Cotonou by yourself? Àbí wọ́n lè wọ ẹnìkan ni láti lọ? Ń bá àwọn èèyàn kan ti lọ láì mọye gbà, àwọn èèyàn kan sì ń lọ lónìí, àwọn èèyàn kan lọ lánàá. Àwọn olólùfẹ́ Olóyè Sunday Igboho pọ̀, bó tiẹ̀ jẹ́ pé àwọn tí ò nífẹ̀ẹ́ rẹ̀ náà pọ̀ pàpà, síbẹ̀síbẹ̀ náà kálukú ṣe tiẹ̀ fọ́lọ́run. So mo kí gbogbo ẹ̀yin èèyàn mi jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Normally, tẹ́ bá mọ irú èèyàn tí Olóyè Sunday Ìgbòho jẹ́, ẹ máa rí wípé èèyàn tí kìí sinmi ni. Yes, èèyàn tí kìí sinmi ni, ẹni tó jẹ́ wípé ó ní a lot of commitment every day. Tó bá délé ẹ̀, látàárọ̀ dálẹ́ lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti máa máa gbàlejò. Bó ṣe ń wọ bí ni yóò máa wọ bí, bó ṣe ń sọ fáwọn eléyìí pé ẹ má bínú, mọ̀ ń bọ̀ o, ni yóò máa attend sáwọn eléyìí. Kò sẹ́ni tó fojú kó mọ́lẹ̀ rí, kò sẹ́ni tó fojú parẹ́ rí. Kò dẹ̀ sí gbogbo nǹkan tó ń ṣe lórí àti gbèjà àwọn èèyàn lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Ṣébi tó wá wà yẹn ló yẹ kó wà?
Ṣébi tọ́rọ̀ Yorùbá dé dúró ló yẹ kọ́rọ̀ Yorùbá ó dé dúró? Ìgbà tí irú eléyìí ṣẹlẹ̀ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ta ni yóò tún lórí láyà tí yóò tún dìde pọ́n tó fẹ́ gbìjà wa? Mẹ̀sáyà wa ni, ṣùgbọ́n àkákún. Mẹ̀sáyà wa ni, ṣùgbọ́n àrí bẹ́ẹ̀. Ẹni tí wọ́n ń pè ní mẹ̀sáyà lẹni tó ti tó tán, tó tọ̀nà dárìn, ṣùgbọ́n tó wá tó ń gbèjà aláìní. Yes, I can say that categorically wípé kò sí nǹkan tó lóye Sunday Adéyẹmọ nílò fọ́rọ̀ ilé ayé ẹ̀ tí kò tíì tó lọ́wọ́. Kò síbi táyàn mọ́ pindé tí ò tíì dé, kò síbi tí kádàrá ní ọ̀dà tí ò tíì dà. Kò ní lọ́kàn láti jàre, kò fẹ́ jẹ gómìnà, kò fẹ́ jẹ sẹ́nítọ̀, kódà kò fẹ́ jẹ alága ìjọba ìbílẹ̀, ṣùgbọ́n fẹ́ kí mẹ̀kúnnù ó jẹun ẹ̀mẹ́ta ojúmọ́. Bí wọn ò bá wá rẹ̀ mẹ́ta jọ, fẹ́ kán jẹ ẹ̀ẹ̀mejì ojúmọ́. Kò dẹ̀ fẹ́ kí ìyà ọjọ́ mẹ́nì kọ̀ọ̀kan. Ìlépa tiẹ̀ lójoojúmọ́ nù tí ń bá káàkiri lójoojúmọ́ nìyẹn. Ṣébi tó wá wà yẹn ló yẹ kó wà? Majority yín sì wà nínú ẹni tí tó ti débi tó wà nípa ọ̀rọ̀ àsọjásán, nípa ìkóra ẹni níjàánu. Now, olóyè Sunday Adéyẹmọ wà ní condition tó critical. Ẹni tí kì í jókòó kalẹ̀ sójú kan, tẹ́ wá fi kalẹ̀ sójú kan láì mọye ọjọ́, kò sí irú freedom tó fẹ́ níbẹ̀ tó lè dàbí kórìn kọyàn fanda. Tó ti dọ́gba ẹ̀wọ̀n rí ni, ó ti mọ bí wọ́n ti ṣe. Mo débẹ̀ rí ló jẹ́ kí n láǹfààní àti máa bọ́ sòótọ́ ọ̀rọ̀. Bójú ọ̀bá rọ̀, wọn á sá wa ta, wọ́n sì ń jáde nínú àgò pé ẹ jẹ̀ lọ díẹ̀. Ẹ̀ ń bá fẹ́ ra nǹkan, ẹ̀ ń bá fẹ́ jẹun, ẹ̀ ń bá fẹ́ pè, tó báyìí tó ti dà kó kan, wọ́n ó tún láago, ẹ̀ tún wọlé, wọ́n á tún tì í mọ́nú àgò. Ibi tó lágbára láti jáde fúnra rẹ̀, àfi òfin ló lè mú ọ jáde ńbẹ̀. Irú freedom wo lèèyàn ìbá wa ní ńbẹ̀? Kódà kan fún ọ ní tìmùtìmù bẹ́ẹ̀dì, tìmù mattress ńlá kọ́ ọmọ fi sùn ńbẹ̀, kí wọ́n gbé air condition sí ọ lọ́dọ̀. Oorun ìdẹ̀rùn wo lo fẹ́ sùn? Oorun àlàáfíà wo lo fẹ́ sùn? Ìgbé ayé àlàáfíà wo lo fẹ́ gbé? Ìwọ ń sùn pẹ̀lú ìyàwó ẹ, ìwọ àtọkọ rẹ lẹ́jọ́ ń sùn. Máàlù yìí ò láǹfààní síyàwó àtọmọ. Ẹ gbàgbé Sister Rọ́pò tó wà pẹ̀lú ẹ̀, òun náà ti ń bẹ́ńbẹ́. Ọmọ ló fi ilẹ̀ sórílẹ̀‐èdè Germany. Ta ní tọ́jú ọmọ ọ̀hún? Ìgbà wo ni Rọ́pò ó lè padà lọ sí Germany? Ṣé yóò lè fọkọ ẹ̀ sílẹ̀? Iṣẹ́ tó ń ṣe lọ́hùn kọ́? Ìfọ̀rọ̀rora ẹni wo ni díáfálásọ òbúra kan ṣoṣo tá ní ọ́fíìsì sàrà. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, iṣẹ́ tó fi ilẹ̀ ńlé, ta ní ó bá mójútó? Ibo ni yóò ti bẹ̀rẹ̀ bó bá jáde lọ́la? Ibo ni yóò dúró sí bó bá jáde lọ́la? Kútọ́nù ni àbórílẹ̀-èdè Germany àbíbi tó bá wù ú? Báwo nìgbésí ayé ẹ̀ lẹ́yìn chapter yìí tó bá close? Níbo ni chapter yìí máa close sí? Ǹjẹ́ o ronú nípa rẹ̀? Kẹ́nìkan mọ́ dédé wá síbí láti wá sẹnu nígbèkúgbè sí mi. Whatever tí n bá ti ń ṣe tí ọba ti tẹ́ Ọlọ́run, ìwọ jáde ta. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ràn mi tí wọ́n fẹ́ràn tí mò ń ṣe, wọ́n sì fẹ́ mọ wo tí mò ń ṣe tàbí gbọ́ nǹkan tí mò ń sọ, torí wọ́n mọ̀ wípé ká lanu kákàn pàdé kọ́ ni tàkàndọ̀rọ̀ Awíkonko, ká sọ̀rọ̀ ká fa kò mọ̀ òkun ọ̀rọ̀ yọ ni, ká sọ tí ń lọ sàn-sàn. Èmi kì í ṣe lo wákàtí 2, wákàtí 3, wákàtí 4 lórí ètò. Mi bá ti jíṣẹ́ tí mo fẹ́ jẹ́ tán, mo jáde kúrò nìyẹn, because ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wá. Èmi gan ní many things tí mo fẹ́ ṣe lójúmọ́. Now, condition tó lóye Sunday Igboho wà ó ní wípé ó wà lórí sick bed, ara rẹ̀ ò yá gan. Ara olóyè Sunday Igboho tí ò wá yá gan o, ìbẹ̀rù ló dà sí àwa láyà. Ìdí wo ló fi dẹ̀bẹ̀rù sí wa láyà? Ó nìkan kọ́ ni yóò kọ́kọ́ sick. Yes, ẹ lè sọ pé tó bá sick, wọ́n á tọ́jú ẹ̀ ní Kòtónú, fine. Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé wípé Buratai òun ni ambassador sí Republic of Benin? Ṣé ẹ gbàgbé Wípé kò sí ẹni tí ò lè wà compromised? Ṣé ẹ gbàgbé pé kò sí ẹni tí ò lè gbàgbé tẹ́lẹ̀? Ṣé ẹ gbàgbé pé majority ni òrówó ńlá rí, tó jẹ́ pé tí wọ́n bá rí lẹ́ẹ̀kan, wọ́n sì wà o? Ṣé ẹ wá ronú débi ẹni tó lè tọ́jú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Ẹ̀rù ọ̀bá yín lórí èèyàn tí yóò ṣàyẹ̀wò fún àtèèyàn tí ó gún lábẹ́rẹ́. Àwọn nǹkan tó dá ìpayà sáyà tiwa lélẹ́yìí kì í ṣe láti tọ́jú ẹ̀. Ẹ̀ orílẹ̀-èdè Benin ni ẹ̀ wọ́n lófin tá ń sọ fún ọ bẹ́ẹ̀ wípé wọn ò lè gbàbẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀ wọ́n jẹ́ èèyàn dáadáa ni, does it mean pé wọ́n rí ṣe? Bórílẹ̀-èdè bá ní record gidi, àwọn èèyàn tí ń bẹ nínú ẹ̀ ń kọ́? Àwọn record gidi wo náà ni Republic of Benin ní? Àwa ń bẹ ààrẹ Patrice Talon, ààrẹ Republic du Benin, Republic of Benin, wípé kán dákun dábọ̀, kì í ṣe kí wọ́n bá wa tọ́jú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nìkan, no, kí wọ́n bá wa release ẹ̀, kí wọ́n fi í lẹ̀, kí wọ́n jẹ́ kó máa lọ láyọ̀ àtàláfíà, because kò sí ẹ̀ṣẹ̀ kan gbòógì tẹ́ ẹ kàn fi de máàlù yìí mọ́lẹ̀. Ẹ lọ́wọ́ ló yín ọwọ́ orílẹ̀-èdè yín lọ́nà àìtọ́. Èèyàn wo ní wọkútọ́nu lọ́nà tọ́tọ́ rí? Yes, ìlú tí majority wa ti dé rí dáadáa ni. Èèyàn wo lọ́wọ́ Kútọ́nù lọ́nà tọ́tọ́ rí? Wọlé láti border dé Ìrókò, ò ní ìdí passport yẹ. Tó bá dẹ̀ ò ní ìdí, ò tiẹ̀ ní ìdí passport yẹ. Àwọn èèyàn kan kọjá, ẹnìkan kò kí ń dá wọn dúró. Wọ́n ń lọ, wọ́n ń bọ̀ lójoojúmọ́. Àwọn kan lọ tajà ní Gọ̀lọ̀, wọ́n ń padà sí Ìrókò every blessed day. Àwọn kan tiẹ̀ ń lọ, wọ́n ń bọ̀ ni, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ ni. Lóòótọ́ làwọn immigration àtàwọn ọlọ́pàá wọn dá newcomer mọ̀, wọ́n mọ̀ ọ́. Tó bá jẹ́ JJC, wọ́n á dẹ̀ invite ẹ. Ńbó lọ ń lọ? Ẹ mo fẹ́ ra nǹkan Gọ̀lọ̀ ni, mo fẹ́ ra nǹkan Kútọ́nù ni, mo fẹ́ wà búrò mi Kútọ́nù ni. Kò pọn dandan kó o ní passport lọ́wọ́. Ẹni ó bá sọ pé passport wọ́n fi ń wọ Kútọ́nù, ẹ sọ pé mi Àkàndá ní irọ́ ní pa. Àyàfi tó bá gbé mọ́tò dání ni wọ́n tó lè force ẹ wípé passport ẹ dà àti pass. Àìmọye tó dẹ̀ gbé mọ́tò dání nìyí tó jẹ́ pójúlùmọ́ ni wọ́n ti mọ̀ tẹ́lẹ̀, kò ẹ̀sẹ̀ mọ́ kọjá ń bẹ̀, wọ́n ní ṣẹ̀ṣẹ̀ dá dúró. So kí wàá ní Republic of Benin ń kàrámọ̀ láti ẹjọ́ yìí? Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n fi di olóyè Sunday Igboho mọ́lẹ̀? Kí náà bá lọ́wọ́ ẹ̀? Èèyàn travel, ẹ dá dúró ní airport. Ẹ wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, àwọn adájọ́ wọn, wọ́n wà ní leave, wọ́n wà lọ́lídé, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, wọ́n ṣe kòkó bàbá sásùn. Ẹ wọ́n ti wọlé, wọ́n ó resume ẹjọ́. Ọdún wo? Ìgbà òjò ń lọ, ìgbà ìrún ń lọ, ẹni kádìsẹ̀ ejò pinpin. Ọdún wo la tó fẹ́ pantí ń bẹ nínú ẹ̀? Ẹ̀yẹ́ já fẹ̀kọ́ tanná fúnra wa, ẹ̀yẹ́ já pọ́njẹ̀bẹ̀ lákìsà. Ẹ ti ń jẹ́ kí Republic of Benin kí wọ́n ríra wọn too important nínú ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, because wọn ò ní nǹkan kan láti hold the man yìí back. Ntí wọ́n ní ni wípé ẹ filẹ̀ láyọ̀ àtàláfíà, kó tẹ̀síwájú ìrìn àjò ẹ̀kọ́ máa lọ síbi tí ń lọ. As far as I'm concerned, mo sọ, mo tún tẹnu mọ́ wípé kò sẹ́ni tó wọ ìlú Kútọ́nù tàbí tó wọ Republic of Benin láti Gọ̀lọ́lọ́ títí dé Àjàṣẹ́, láti Àjàṣẹ́ títí lọ dé Kútọ́nù lọ́nà tọ́tọ́ rí. À ń gba bọ́dà kọjá, à ń ra rice ní Gọ̀lọ̀. Èmi ti lọ láyè mọye gbà, kò dẹ̀ sẹ́ni tó béèrè passport lọ́wọ́ mi lẹ́yìn tí n bá ń bọ̀ tàbí tí n bá ń kọjá lọ, ẹ bá mú nǹkan bọ̀ o. Ta ni kì í gbàgbẹ́ tẹ́lẹ̀? Ta ni gbowó? Tó bá dé ń bọ̀, ò bá mọ́ ní nǹkan kan lọ́wọ́ náà, tán bá ti dá ọ dúró, ẹ bá wa wá nǹkan kan náà ni láwọn tí Kútọ́nù ni o, kó ṣe táwọn Nàìjíríà nìkan o. Tó bá dẹ̀ ti lè ṣèrúbọ, wàá lọ wàá bọ̀ láyọ̀ àtàláfíà, ò ní problem. Èèlò wọn ń gbà láyé ìgbà táwa máa ń lọ? ₦200. Bá ti fọ́n ₦200, wọ́n tó bá fọ́n ní ₦500, ọba ní ọ́ nígbà tó wo náírà níyì dáadáa. So kí wàá là ń kàrámọ̀ tí ò sí kàrámọ̀ sí? Àti pọ́n wọn lé, àti pàrọwà, àti jírẹ̀bẹ̀, àti tàn wọ́n pẹ̀nìtà bàtà títù látù títàn látàn bíbọ́là bọ̀, gbogbo ẹ̀ láti ṣe sẹ́yìn. Republic of Benin náà wá ń gapá, wọ́n sọra wọn di important country.
Àwọn náà wá sọ wípé ó kàn ti ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ní òkèlè tó bọ́ sẹ́nu Abọ́lárìnwá ti wọgbọ́ àwòrán. Bàbá mọ̀pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ǹgọ̀ àfilẹ̀ ni. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kì í sọ̀daràn. Àwọn tọ́jọ́ daràn gan wọ́n rìn, wọ́n yan fanda lórílẹ̀‐èdè Nàìjíríà, lórílẹ̀‐èdè location 9. A ní kí wọ́n jẹ́ ká máa lọ láyọ̀ àtàláfíà, wọ́n yọ̀ǹda wà. So èmi ní ìmọ̀ràn kékeré, ẹ̀yin tẹ́ bá jọmọ Yorùbá, ẹ bá mi pín fídíò yìí dáadáa, ẹ bá mi pín dáadáa, ẹ jẹ́ kó dọ́dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ó lè má dọ́dọ̀ rẹ̀ látọ̀dọ̀ mi, ó lè jọ́dọ̀ títí yín ní ó ti yára dọ́dọ̀ rẹ̀ kémi ó tó débẹ̀, kí tèmi ó tó débẹ̀. Yes, ẹ sọ fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹni kó gbìyànjú. Order kan bẹ tí wọ́n ń pè ní advance directive order. Tólóyè Sunday Adéyẹmọ Ìgbòho bá lè gbìyànjú láti sign ẹ̀, àwọn expert ló sọ fún mi bẹ́ẹ̀. Wọ́n ní tó bá sign ẹ̀, eléyìí máa jẹ́ kí ìyàwó tàbí àwọn ẹbí ẹ̀ kí wọ́n lè máa sùn tí wọ́n bá ti ń sùn tí kì í ṣe pé kí wọ́n lè máa sùn lásán, kí wọ́n lè máa fún lóúnjẹ lásán, no. Wọ́n máa lè wọ́n lè question doctor tó bá fẹ́ tọ́jú ẹ̀, wọ́n lè béèrè abẹ́rẹ́ tó bá fẹ́ fún un, wọ́n lè béèrè qualification doctor yẹn, wọ́n lè béèrè ṣé wọ́n assign yẹn síbí, ṣé kìí sarúmọjẹ́, kí lorúkọ rẹ. Wọ́n lè ṣàkọsílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan débi pé Ọlọ́run ní jẹ́ kó ṣèèṣì, tí nǹkan bá ṣèèṣì ṣẹlẹ̀ sí olódì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n lè hold the doctor yẹn responsible. So ìmọ̀ràn yẹn jẹ́ pàtàkì, ó dẹ̀ wà nínú nǹkan tó gbé mi wá sánsan láàárọ̀ yìí. Now, kí wá làwọn nǹkan tá a lè ṣe? Àwọn nǹkan tá a lè ṣe, ọ̀rọ̀ protest kọ́ níbí. A lè protest ní Kotonu. Bàbá ráwọn èèyàn tí wọ́n wà nítòsí bẹ̀ tó sì wù wọ́n láti lọ pé kí wọ́n bá wa yọ̀ǹda olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kó lọ tọ́jú àlàáfíà rẹ̀ fúnra rẹ̀ níbòmíì, tàbí kórílẹ̀-èdè Kútọ́nù ó sọ ẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀ tí wọ́n fi dì í mọ́wọ́ kí wọ́n sọ fún wa. Bí wọn ò bá wá lè sọ, kí wọ́n má wulẹ̀ pajá lọ́bọ̀ fún wa mọ́, kí wọ́n má dọ́gbọ́n múlẹ̀ fórílẹ̀-èdè Nàìjíríà mọ́, kí wọ́n má fọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀ òṣèlú, kí wọ́n dẹ̀ má fọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kí wọ́n má fi negotiate business. Because mo sọ kinní kan sẹ́yìn wípé ìlépa àti ìgbàgbọ́ ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ṣe mọ̀ wípé sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn mọ àwọn tí wọ́n ń sponsor olóyè Sunday Igboho àtàwọn tó ń sponsor Nnamdi Kanu, ṣùgbọ́n wọ́n mọ àwọn tó ń sponsor Boko Haram, ISWAP àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹnìkankan ni wọ́n sọ̀rọ̀ síta. Eléyìí ni mo fi ní kí àwa àràn Yorùbá ká sun àsùnpìyè mọ́ níwọ̀n. Ẹni mi ọ̀sẹ́ ni, èèyàn mi ò sèèyàn, àní fi wá lárò lásán. Ọ̀sẹ̀ sápá lónìí nìyí o, ó lè jẹ́ tán ni yọ̀sẹ̀ sí lọ́la o. Ọ̀sẹ̀ sápá lónìí, ó lè jẹ́ ìtàn ní yọ̀sẹ̀ sí lọ́la. Bọ́ bá wá kàn ọ́, ta ni yóò dìde? Bọ́ bá kàn ọ́, ta ni yóò gbèjà tiẹ̀? Now, ara orílẹ̀-èdè, ara olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọ̀yá, ó sì ní èdè ìtọ́jú. Ṣé ẹ gbàgbé òní lọ́jọ́ kẹjọ, bẹ́ẹ̀ ni oṣù kẹwàá, ọjọ́ kẹwàá, kí ni yóò ṣẹlẹ̀? Mò ń bọ̀.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tí.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o. Àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà.
Ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Yorùbá kì í mọ yìí tiwọn, tó bá bọ́ sọnù wọn máa sáré ká. Ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bódò wọn o. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Mo mọ̀ pé ọ̀pọ̀ èèyàn mọ̀ wípé Bọ́lá Àkàndá ọ̀rọ̀ tó ti ń sọ̀rọ̀ yìí tó tún lo máikrófóònù, kódà tí stúdíò bá lè wà nínú mọ́tò mi, mo fẹ́ bẹ́ẹ̀. Eléyìí ní láti sọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pé kó fi ọkàn balẹ̀. Ọ̀rọ̀ fínní lògbòlògbò yín nínú ni, kì í sọ̀rọ̀ fínní lògbòlògbò gbé ní mi. Ṣápítà lélẹ̀ ọ̀fẹ́ wà ní yọ padà á padà close rẹ̀ náà ni. Fínílágá tàjẹ́ bọ̀ oko ìmọ̀ náà lọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho máa jẹ́. Elosa Chief Sunday Adéyẹmọ Ìgbòho, fínílágá tàjẹ́ bọ̀ oko ìmọ̀ náà lọ́wọ́ bí tọ́ wa ńláyọ̀ tó sì jáde wá bá wa láyọ̀ àtàláfíà.
Ìgbòho máa mi.
Báwo ni ọba ṣe rí ká ní àlá mi ó lè wá sí ìmúṣẹ ni eléyìí ni pé kó jáde kó tó di ọ̀tún láti ṣe àyájọ́ ọjọ́ ìbí rẹ.
Kàn èrò ọ̀tá.
Àbámọ̀ celebrate ẹ̀ lọ́nà àrà ọ̀tọ̀ tẹ́nìkan kan celebrate ẹ̀ rí o.
Ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Ìgbòho máa mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o.
Chief Sunday Adéyẹmọ Ìgbòho, I always feel your pains, bro. May God be with you. Kí Ọlọ́run aláàánú kó dáàbò rẹ̀ bò ọ́, kó síji bò ọ́. Àánú Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ó ṣe bí ó ṣe bàjẹ́ o, ibi ò ní bá ọ tilétilé, ìbàjẹ́ ò ní bá ọ tọ̀nàtọ̀nà. Gbogbo àwọn ọ̀tá àti abínúkù rẹ̀ òun náà ni wọ́n kìka àbámọ̀ bọnu gbẹ̀yìn ayé wọn lágbára Ọlọ́run. Èmi mọ̀ pé níbi tó wà níwọ̀nba nǹkan tó ṣẹlẹ̀ yìí, oríṣiríṣi ẹ̀kọ́ ló ti kọ́ gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara. Ojúmọ́ yàrá àkàwé ni Fẹ́mi Àkàndá, mo mọ̀ pé bó ṣe jẹ́ fún wọn náà nu. Because I always want to learn every blessed day. I mean, every day is like a classroom for me. I want to learn new things. I want to know new people.
Omíyalé àbúrò mi ó mà ga.
Fortunately, omíyalé ti délé o.
Lady K ìfẹ́ Olúwa, ẹ má mọ̀ pa o.
Lady K Ìfẹ́ Olúwa nìkan ló wà nílùú Àbújá tá a sì ń gbàdúrà wípé kọ́lọ́hún ọmọ jẹ́ kí wọ́n pa á síbẹ̀. Ara ọmọbìnrin náà yá, àti pariwo pariwo àti lọ́gùn lọ́gùn.
Ẹsẹ̀ ó sí nínú kàfẹ́ràn ìlú ẹ̀.
Ẹ̀sìn ò sí nínú kéèyàn gbèjà ìlú ẹ̀, ẹ̀sìn ò sí nínú kéèyàn fẹ́ràn ìlú ẹ̀. Àwọn èèyàn kan ló fẹ́ sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́.
Ẹni tó dá èyí wò kò ní jèrè o.
Lágbára ọlọ́, ẹni tó pa gúnugún yìí kádùn, èèyàn tó pa kàlàmọ̀gbò yìí kó sùn, kẹ́ni tó lẹ́wọ́nú kó kára kátàkátà, olúwa rẹ̀ ò ní pọ́dún 3 lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, rádàdà ni nígbẹ̀yìn rí òṣùpá o, rádàdà ni ó gbẹ̀yìn ayé yín o, òfò nígbẹ̀yìn ilé ahoro. Gbogbo ń tẹ́ bá ṣe láyé, ẹ pàdánù rẹ̀ kẹ́ tó kò láyé náà ni, because kò lẹ́sẹ̀ kò sẹ́yìn. Wáì tẹ́ẹ̀lì máa ṣe tiyín kó náà ó máa ṣe tiẹ̀ jẹ́jẹ́ rẹ̀. Tẹ́ bá nígbàgbọ́ wípé inú ìṣubú ẹ̀ lẹ ti fẹ́ yọ̀, ìbànújẹ́ ló máa gbẹ̀yìn ayé yẹn. Má bínú o, abiyamọ yìí ṣépè o, èmi Àkàndá ò ṣépè o, ṣùgbọ́n ibi tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho wà, Ibẹ̀ kọ́ ló yẹ kó wà. Ọkàn wa jura wa lọ ni, àkànní sọ̀rọ̀ ju bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà lọ ni. Àánú Ọlọ́run alààyè ò ní fi ń sílẹ̀, àánú Ọlọ́run alààyè ò ní fi wá sílẹ̀. Èrò ọ̀tá ò ní ṣẹ lórí ẹ̀mí àtẹ̀yìn lágbára Ọlọ́run. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó wà ní dùbúlẹ̀ àìsàn, kọ́lọ́run aláàánú kó bá a fún un ní àlàáfíà ara tó péye. Omi ara àtẹ̀jẹ́ ara rẹ kó gba àtúnṣe, omi ara àtẹ̀jẹ́ ara rẹ kó gba ìwòsàn. Àìsàn burúkú ò ní ṣe ọ́, ohunkóhun ò ní dá ogúnlẹ̀ lágbára Ọlọ́run. Wàhálà àti ìdààmú ò ní mọ̀nà lé rẹ o. Tó bá ti jáde ńbẹ̀, gbogbo ìkólọ rẹ lọ́lọ́run ó dá padà lọ́nà ìmọye, lọ́nà ìlọ́po ìlọ́po tí wọ́n gan ò lérò, tí wọ́n gan ò rò tì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìjà ló ń gbè, ìjà mẹ̀kúnnù ló ń gbè, ìran rẹ lọ fẹ́ràn láfẹ́ràn jù. Bí èèyàn bá sì ti fẹ́ràn ìlú ẹ̀ láfẹ́ràn jù, ní tí mo ń ṣẹlẹ̀ nu, ẹ̀jẹ̀ rẹ ò ní dètùtù fún ilẹ̀ Yorùbá. Tá a bá gba òmìnira ọ̀hún, ìwọ ò ní wà nínú ìnira lágbára Ọlọ́run. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, I love you, may God be with you. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page yìí, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Bákan náà, ẹ subscribe sí channel mi lórí YouTube, Awíkonko TV, Awíkonko TV. Ọ̀pọ̀lọpọ̀ channel mi ní o fún oríṣiríṣi nǹkan tí mò ń ṣe. Ṣé ẹ gbàgbé, ẹ̀yin tẹ́ fẹ́ wo Itú Bàbá Àta, Itú Bàbá Àta, specially dedicated for Olóyè Sunday Abe. Ẹnu mi àgò, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti kó sí mi lẹ́nu, ó wà nínú ẹ̀jẹ̀ mi. Specially dedicated for late Prince Gbénga Adébóyè Àbẹ̀fẹ́ fún wọn tán jẹ́ngbẹ́ tíèlè, my mentor. So ẹ̀yin tẹ́ fẹ́ wò ó, ẹ lọ wò ó ní Yorùbá Comedy Magic TV, Yorùbá Comedy Magic TV, Yorùbá Comedy Magic TV. Àti tẹ̀síwájú Ìtú Bàbá Àta lórí ẹ̀ dáadáa. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́, tẹ́ jẹ́ ọmọlẹ́yìn Jésù Kristi, ẹ̀yin Kírísítẹ́nì tòótọ́, tẹ́ fẹ́ máa ka Bíbélì lẹ́sẹẹsẹ, tẹ́ sì fẹ́ gbádùn rẹ̀, èmi Àkàndá ti ń bá yín kà á already. Ẹ rí, ẹ lọ wo YouTube channel yín, ẹ wo YouTube channel Bíbélì Mímọ́, Bíbélì Mímọ́. Ẹ rí àwọn ẹsẹ̀ Bíbélì yín níbẹ̀ láti Genesis dé Revelation náà la máa ka. Eléyìí ò ní pé láti Genesis, láti ìwé Genesis títí dé ìwé Ìfihàn, òun náà la ka Bíbélì. Mo ti mọ̀ kà á lọ́nà ìrọ̀rùn débi pé àwọn ọ̀rọ̀ tẹ̀yìn ọ̀bá lè pè dáadáa, èmi ò pè dáadáa. Ẹ mọ̀ pé Yorùbá kíkà wa kò bára mu, kì í ṣẹ̀ṣẹ̀ ẹ̀, kì í sì ṣe dandan, ṣùgbọ́n bọ́lọ́run bá ṣe dá kálukú wa ni. God bless you all. Ẹwà Èdè Yorùbá TV, níbi tá a ti ń ka àwọn ìwé aládùn lọ́lọ́kan ọ̀jọ̀kan, àti tẹ̀síwájú Àjẹkúláyé tá à ń kà lọ́wọ́. Ẹ gbádùn rẹ̀ dáadáa bẹ́ẹ̀ bá débẹ̀, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀. Ìkórìtà kò yé mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wàhálà àti ìdààmú ò ní dé bá lé yín, iná ò ní tán wo yín. Bẹ́ẹ̀ bá ti ń tọ́ bàpò, owó lẹ́mọ̀ mú o, ẹ̀ ní mú o kalùwò jáde o. Àkàndá ń lọ fún sáà yìí lágbára Ọlọ́run. Ó tún ṣeé ṣe kí n tó padà wá lónìí torí ó ní ọ̀rọ̀ pàtàkì tá a fẹ́ bára wa sọ. Títí ìgbà náà, God bless you all. Bye. Gàrí o.
Mi.